Tinubu pààrọ̀ àwọn olórí ológun ilé wa, èyí làwọn tó fi rọ́pò wọn. Olórí orílẹ̀-èdè yìí, Bọ́lá Ahmed Tinubu, ti rọ àwọn ọ̀gá ológun gbogbo nílẹ̀ wa lóyè, ó sì ti fọwọ́ òsì júwèé ilé fún oníkálukú wọn. Bó ti ní kí àwọn tàtijọ́ yìí máa lọ ló yan àwọn míín rọ́pò wọn. Nínú àtẹ̀jáde kan tó jáde láti ọ́fíìsì akọ̀wé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí, èyí tí adarí ètò ìròyìn rẹ̀ Willie Bassey fọwọ́ sí, ló ti sọ pé ìjọba ti ní kí àwọn olórí ẹ̀ka tó ń mójútó ètò ààbò gbogbo nílẹ̀ wa lọ́ọ́ rọ́ọ̀kùn nílé. Ní báyìí, Túnjí Ẹgbẹ́tókun ní adelé ọ̀gá ọlọ́pàá pátápátá nílẹ̀ wa. Bákan náà ló yan Adéníyì Bashir Adéwálé gẹ́gẹ́ bí adelé olórí àwọn aṣọ́bodè. Ọ̀gá àwọn EFCC nígbà kan, Nuhu Ribadu, ní olùdámọ̀ràn fún ètò ààbò. Àwọn míín tí ààrẹ tún yàn ní olórí àwọn ológun pátápátá MGCG Musa, olórí gbogbo àwọn ológun Major General Ta Lágbájá ní olórí àwọn sọ́jà. Bákan náà ló yan AVM HB Abubakar gẹ́gẹ́ bí olórí iléeṣẹ́ ọmọ ogun òfurufú. Rear Admiral Ea Ogalla ní olórí àwọn ọmọ ogun ojú omi. Brigadier Major General Epa Undiandeye jẹ́ olórí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ológun. Jọkẹ́ Àmọ̀rí ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.